Dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó pa á mọ́, ọba tó lẹ̀mí wa, ọba tó ní wa, tó ní gbogbo tá a ní. Mo máa ń sọ ní gbà pé àánú la rí gbà ó, ọgbọ́n wa kọ́, wàláì ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀. Lónìí a tún wà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akínyọ̀dé ní ìlú Èkó àti ní Àdìyàn ọlọ́mọ wẹ́wẹ́. Gẹ́gẹ́ bí ìṣe wa, àtúnmú nǹkan tí ó máa ṣe gbogbo ẹbí tará ojúlùmọ̀ tó máa sọ wá ní àǹfààní. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé nítorí èèyàn lọ́nà fi dá wòlíì, tí wọ́n náà bá ti wá rí wòlíì tó ń gẹ́gẹ́ bí wòlíì rẹ̀, wọ́n náà máa fi àkóso sọ̀rọ̀. Bọ̀ ká tó wọnú ètò lọ, ẹ jẹ́ kí wòlíì bá kí gbogbo tó ń wà.
Mo kí gbogbo ojú tó ń wà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún yín bẹ́ẹ̀ tí ń wò mí. Ohun tuntun tí ẹ ò lérò, ní orúkọ Jésù, kọ́run kó ṣe nínú ayé yín. Jésù òun lolúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí, ẹ bá yẹ mọ̀ pé ìjọba tuntun náà la wà, èyí ló pé ọ̀sẹ̀ kan àti ọjọ́ kan tí ààrẹ wa tuntun, ìyẹn President Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n búra fún gẹ́gẹ́ bí ààrẹ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún, 16th president fún orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Láti ìgbà náà sì ní nǹkan kan, wọ́n yọ owó epo, yọ owó epo, epo tá ń rà ní 180 ó di 400. Kódà àwọn ibìkan wà tó pé wọ́n ń tà ní 700. Àwọn kan tí wàá sọ àwọn tó máa ń tà nkára, wọ́n ní owó ògùn bíà ó ti di iye tí wọ́n ń ta lítà ọtí báyìí, wọ́n ń ta lítà epo. Ẹ̀rẹ̀ rántí pé bàbá Ọbásanjọ́ láyé ìjọba àgbà táwọn yẹn ń pariwo ní à, ẹ̀yin tẹ̀ lè ra ìgò bíà ní iye báyìí, kó ló tẹ̀ ń pariwo owó epo àti ìgò bíà àti lítà epo ó ti di bákan náà báyìí. So a wò pé gbogbo ṣe ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ààrẹ wa náà wọ́n ti fẹ́ yan àwọn tó máa bá wọn ṣèjọba fún ọdún 4. Gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, kí ni Ọlọ́run sọ fún yín? Kí lẹ ìmọ̀ràn lẹ fẹ́ gbàjọba àti pé gbogbo tó ń lọ, nǹkan tí wọ́n, owó mọ́tò táwọn wọ̀ ní 200 ti di 400. Ọ̀nà wo la fẹ́ gbà? Ibo la fẹ́ gbélé ìjásí? Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni ẹ̀mí mímọ́ sọ fún yín?
Ẹ ṣé, olóòtú. Ẹ̀mí mímọ́ náà lọ́lọ́run ni a máa sá sí abẹ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Gbogbo ojú tó ń gbọ́, tó ń gbọ́ mi, ojú tó ń rí mi, káànú Ọlọ́run kó wá yín rí. Ẹ ṣe rí lórí kí la fẹ́ ṣe, kò tí ì yé mi láti mọ nǹkan tá a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ tí mọ̀ràn ní mo kàn máa gba ìjọba, nítorí pé ọba tó bá jẹ, tìlú bá tòrò, bàbá, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ọba tó bá dẹ̀ tún jẹ, tó bá rí bákan, orúkọ ò ní parẹ́. Àti pé ẹ sọ pé 16, tẹ́ ẹ bá rí nǹkan tó ń pè ní 16, agbára ńlá ni. Bàbá, tẹ́ ẹ bá wo bọ́tìnì ojú fóònù yín, ẹ kà á, kò yé yín, ẹ bá ní 16. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ yìí?
Bẹ́ẹ̀.
Àmì 16, agbára ńlá ni, ṣùgbọ́n 17 tún ju 16 lọ. Bẹ́ẹ̀ ni màá sọ nísìn. Now, irun rẹ̀ ṣetán láti ṣẹlẹ̀. Mo ti fẹ́ kàn sọ fún gbogbo ọmọ Nàìjíríà, ń tẹ́ bá ń pass through nísìn, àdúrà la need. Nítorí pé ire ń bọ̀ ní Nàìjíríà fún 201 years. Lọ́lọ́run máa fi tún Nàìjíríà ṣe. Gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá, wọ́n máa tẹríba fún Olúwa ní Nàìjíríà ni. Ṣùgbọ́n àsìkò yẹn kù díẹ̀. Nǹkan tí mo wá fẹ́ sọ, nítorí pé àtàrókòrò wọnú àdó kò lè mú ọmọ ẹ̀ wọ̀. Irú ẹ̀yin tó jẹ́ pé àgbo nǹkan tíyàn fẹ́ jẹ láyé, nítorí pé kórúkọ má bàjẹ́ ni. Torúkọ bá dẹ̀ ti bàjẹ́, kò sí bó ṣe fẹ́ ṣe mọ́. Ihun tó máa fi sọ̀kò mọ́ lu ọmọ yín lẹ́yìn ọ̀la, pé ńbo, níbo ló ń bọ̀? Kò ń ṣe bí bàbá ẹ ló ba ìlú jẹ́ títí dìsìn. Kéèyàn ṣọ́ra fún, kò yẹ yín sìn. Nítorí pé èní yóò tó nǹkan kan, ọ̀la ju èní lọ. Àti pé ẹ púùfù ẹ̀, bàbá, tí ọ́fíìsì ò bá ju ènìyàn lọ, èèyàn á kọ̀ǹtró gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì. Ẹ proof pé lóòótọ́ lóòótọ́ ẹ wọ́ ti ẹni tí ó fẹ́ wà nídìí oyè yìí. Tẹ́ ẹ bá rí tíyàn bá wà lọ́fíìsì kan tó ń ṣe gbogbo ẹ̀ gbàgbùgbàgbù bóun ṣe lè ṣe, tí ò sọ ọgbọ́n Ọlọ́run kalẹ̀. Bíbélì sọ pé tí kò bá sí ọgbọ́n fún ènìyàn, kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Kẹ́ ẹ kúkú béèrè lọ́wọ́ Ọlọ́run ọgbọ́n téèyàn ó fi ṣe nǹkan yẹn, kí èèyàn má ṣe ní mọ̀ta rẹ̀. Àbí pé kí Mr President kó má jẹ́ kí àwọn olóyè ẹ̀ kan darí ẹ̀.
Kó fojú re wo gbogbo mẹ̀kúnnù, kó fojú wò pé àwọn mẹ̀kúnnù yìí, bí àwọn olóyè wọn yìí náà rí. Ṣùgbọ́n tí wọ́n bá ń wò pé, ah, caucus wa yìí, Ọlọ́run ló gbé wa débẹ̀, àwa la ní àsìkò yìí, àbí tàwọn ọmọ ẹgbẹ́ yìí, ipò wa ni Ọlọ́run ló yàn wá, àmì so nǹkan tí mo fẹ́ mi pé ipò wa ló yàn wá, àṣelàálà tá a fi débẹ̀ ni, Ọlọ́run mọ̀ pa a máa di kíní onítọ̀hún ò ní lè ṣe rere o fáwọn èèyàn. Ṣùgbọ́n tó bá wò pé ipò yìí, ipò Ọlọ́run ni, and then ìwọ ló represent Ọlọ́run ní ayé lórí gbogbo àwọn èèyàn yìí, kí ló máa ṣe? Ọlọ́run ń ṣàánú èèyàn burúkú, Ọlọ́run ń ṣàánú èèyàn rere. Tó bá rọ̀jò ẹ̀, èèyàn rere á gbèjò, èèyàn burúkú á gbèjò, béèyàn gbẹ́lẹ̀ á kan mi no. Kó wá wò pé irú ọ̀rọ̀ epo tó ń le, tó ń le, tó ń le yìí, tó bá rí ọgbọ́n dá sí, kọ́ máa wò pé ẹ gbèsè ti wà ńlẹ̀, èmi náà máa jẹ tèmi kí n tó lọ, lágbájá jẹ tiẹ̀, wọ́n discover owó kan, wọ́n discover owó kan, àmọ́ nǹkan tó fowó yẹn ṣe, ẹ àdè lè bí gbogbo ẹ̀ wí ẹ kìíní kan. Nítorí náà èmi náà gbọ́ àti ẹ̀rí owó tá máa discover this time, ẹ kákú gbé embargo lé gbogbo èèyàn, kí gbogbo èèyàn wà ní ìnira kákú máa ṣe. Because nísìnyí bàbá, kéèyàn jáde mo ra 5 litre ní 2,500, ó wọ̀ mí lára o, I'm telling you, torí kò tó ṣe program tán. Mo wá ń pè é, owó èèlò ni máa fi ṣe program nígbà tí kò sí permanent iná lórílẹ̀‐èdè tó jẹ́ giant of Africa, no permanent light? So epo tẹ́ ẹ tún wá ń ta tún ṣe kínní kò sí. Now, ṣé 2005 tí mo fi repo yẹn tí mo fi ṣe program, ṣé nínú church yẹn níjọ́ yẹn, ṣó possible kéèyàn rí 2005 ńgbà mi? Báwo ni program mi ṣe fẹ́ ṣe? So táwọn bá wo bọ́fíìsì àwọn ṣe wà, táwọn ní billion, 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 trillion, billion, tí owó kékeré ò jọ wọn lójú, kọ́ máa wo ẹni tó jẹ́ pé pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe léèdè kò rí 1,000, kọ́ máa wo ẹni tó ń fi ẹ̀rọ lọ́ta tó jẹ́ pé kò sí ná, ẹ̀ fún wa níná, ẹ̀ dẹ̀ jẹ́ president. In fact, kọ́ máa kàn sọ pé èèyàn yájú ságbà, ẹ̀ fún wa ní iná, ẹ̀ dẹ̀ sọ pé ẹ jẹ́ president. Àwọn kan wà, wọ́n ń sọ pé mẹ̀kánù generator, àwọn làwọn fi owó làwọn fi dí ìlú kan lójú kó máa ṣe nítorí ẹ̀, nítorí pọ́n ti ní owó, gbogbo mẹ̀kúnnù máa jìyà fún. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà bọ́ síbẹ̀, ẹ wò pé irọ́ o, èmi jẹ́ ti mẹ̀kúnnù, mo gbọ́dọ̀ ṣe rere ní fún àwọn mẹ̀kúnnù. Bí náà ṣe máa wà kó máa wá. Ẹ máa rántí ẹni tó ń lọta, ẹ máa rántí ìgbà tẹ́yìn náà jẹ́ nǹkan kan kó tó di pé ẹ di thousandaire, millionaire, billionaire, trillionaire tẹ wà nísìn. Ẹ máa rántí bó ṣe le sí. Ẹ jáde, ẹ jáde, kẹ́ ẹ fẹsẹ̀ rìn, kẹ́ ẹ wo báwọn yẹn ṣe ń suffer ní bus stop nítorí owó epo. Ibi tí wọ́n máa jáde nísìn tó máa ná 2,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gocom, bẹ́ẹ̀ ni owó òṣìṣẹ́ òde lé sí. Òṣìṣẹ́ ń fi 30,000 wọ mọ́tò lọ sẹ́kọ̀ọ́, ibi tó ti ríṣẹ́ nìyẹn. Láàrin oṣù ó ń gba 70,000. Ẹ̀ẹ́sà, báwo ló ṣe fẹ́ ṣe? Ó bímọ méjì, ọmọ máa lọ sí school now, ọmọ máa jẹun, ìyàwó máa jẹun, ìlú ń bàjẹ́ lọ. Ẹjọ́ ẹ feel ẹ bá mi, ẹ̀yin tẹ́ ẹ bá rí kíní, ẹ bá mi send ẹ sí Mr President, a now president, kó feel ọ̀rọ̀ mi, kó wò ó pé ìkan nínú àwọn mẹ̀kúnnù Ọlọ́run ló ń sọ̀rọ̀ yìí, torí mo mọ̀ pé tèmi tiẹ̀ tún sì dájú tẹlòmíì lọ. Ẹlòmíì ò rí ₦200 léèdè, oúnjẹ mẹ́ta, breakfast ó ti di aago 3 fẹ́lòmíì, breakfast ó di aago 6 fẹ́lòmíì. Ẹ dúnà, Mr President, ṣé ìwọ jẹun àárọ̀ láago 12? Ẹ jẹ́ kí n bí yín o, tí ẹ bá ti jẹun àárọ̀ láago 12, ẹ má rò pé ẹni tó ń jẹun àárọ̀ láago 3, Ọlọ́run yan kádàrá ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ́ẹ̀pín kínní ìkárí, ẹ pín kárí. There's a way téèyàn lè pín kárí. Bẹ́ẹ̀ ni ẹ dín kínní kù. Ẹ má wò pé ẹ máa rí tírílíọ̀nù lẹ́ẹ̀kan lówó epo. Ẹ dín gbogbo ẹ̀ kù. Ẹ jẹ́ káwọn èèyàn kan feel pé, ah, ìjọba tiwa lélẹ́yìí o, ìjọba gan lélẹ́, Ọlọ́run ló yan eléyìí o. Bí mo ti sọ yìí, Mr President, Mr Governor, Mr Ambassador, Commissioner, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ jẹ́ kàn interpret ẹ̀ fún yín. Seat tó jókòó sí yẹn kò ń ṣe permanent o. Jẹ́ ń sọ fún ẹ, tó o bá dìde, ọmọ ẹ máa jẹ́ ń bẹ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àti pé Ẹ̀mí Mímọ́ ń lérí ìpẹ́nikẹ́ni tó fi orílẹ̀-èdè rẹ̀ bú, ó máa jìyà. By system, téèyàn ò bá ṣe tó jẹ́ kó ṣe, ó ń forílẹ̀-èdè ẹ̀ bú o. Mo fẹ́ kẹ́ dẹ̀ proof office tẹ wà yẹn pé orí ìjókòó yìí mo tó tán láti wà ń bẹ̀ ni. Ìdí nìyẹn, kárí nǹkan tó máa dẹ mẹ̀kúnnù ara. Ẹ jẹ́ kó oúnjẹ pọ̀ ń lù, ẹ jẹ́ kí iná wà. Gbogbo àwọn tán tí wọ́n wà nídìí iná tí ò jẹ́ kí iná wà, ẹ tú wọn láṣìírí, gbogbo wọn ti darúgbó. Irú owó tán ti rí yẹn náà kan lò fáwọn ọmọ wọn, ẹ tú wọn láṣìírí síta. Ẹ jẹ́ kí gbogbo ẹ dàrú ká tutù, kẹ́ ẹ dúró lórí òdodo, kẹ́ ẹ wá wo bọ́lọ́run ṣe máa gbọ́ tí yín. Ẹ ṣetán láti kú fórílẹ̀-èdè nítorí pé ilẹ̀ wà ń bẹ̀. Ẹ má ṣetán láti sọ pé ẹ̀yin náà fẹ́ kó ti yín. Dandan máa kó tèmi, mo náwó sí, ẹ lè náwó sí o. Ẹ rántí pé ńgbà kan ẹ̀ ní 1 million lákàntì o, ẹ ti ní tírílíọ̀nù nísìnyí o. Bẹ́ẹ̀ dẹ̀ ni tẹ́ ẹ bá kú ní àárọ̀ yìí kó tó dọ̀sán, wọn ò lè fi 1,000 sínú pósí yín. Bọ́n bá try tán bá fi 1 million sínú pósí yín, àwọn èèyàn afọ́ pósí yẹn, kẹfọ́ ọlọ́pàá síbẹ̀, wọ́n á kó lọ. Fún díẹ̀ yìí, ẹ lè gbowó lọ sọ́run. Wọn ò dẹ̀ kí ń ná owó Nàìjíríà níjọba Ọlọ́run. Kẹyà gbọ́ fún gbogbo eléyìí, ẹ ronú pìwàdà, kẹ́ ẹ dùn nǹkan láti ṣe, ẹ ṣàánú orílẹ̀-èdè yìí. Jẹ́ kán sọ nípa ti pé ẹ̀yin lẹ tún orílẹ̀-èdè yìí ṣe. Nǹkan tèmi fẹ́ kẹ́ mọ̀, ẹ gbàgbé owó, ẹ gba iyì tó wà nínú àwọn tó máa tún orílẹ̀-èdè yìí ṣe, kí orúkọ yín kó di mímọ̀, ká pè yín pé bàbá wa. Ọmọ tẹ́ ẹ̀ bí kó pè yín bàbá, ọmọ tí ò ń ṣe pé yín lẹ bí, ẹ jẹ́ kó pè yín ní bàbá. Bàbá wa, ká sọ pé bàbá wa ló wà ń bẹ̀ yìí. Ẹ gbàgbé pé Yíbò ni, Yorùbá ni, Haúsá ni, ẹ ti wà ń bẹ̀. Ẹ jẹ́ ká pè yín bàbá, kínú afọ́jú kó dùn, àdìtí kínú ẹ̀ dùn, ẹni tó jẹ́ pé ó ń ṣe làálàá láti jẹun. Ẹ wo gbogbo Nàìjíríà, very beautiful people, gbogbo wọn ti ugly nípa iṣẹ́ àwọn ọmọ tí yín nìkan. Ẹ lè jọ jókòó sí Nàìjíríà, Amẹ́ríkà, London, Dubai lè máa lọ ra létí òyìnbó tóyìnbó kọ́ tí ó lè lò tẹ́ máa lọ rà. Ẹ ronú sí o. Bẹ́ẹ̀ ni, ẹ ronú sí o. Ńgbẹ̀ bá tún kọ́lé kan sóyún ní sínú gbòjẹ̀bù àbí kinní kan, lè máa tà ní 10 million, 50 50 million. Ẹ wọlé tálíkà tẹ́ máa ṣe room and parlour self contained tẹ́ máa pè ní bíi 10,000 lóṣù, kò sí Nàìjíríà yìí. Ẹ ronú sí o. Ẹ kọ̀ kówó, ẹ kó sí Amẹ́ríkà, ìjọba Amẹ́ríkà ń lò, London, ìjọba London ń lò, Italy, ìjọba Italy ń lò, ẹ kó gbọ́ ẹ kú o. Ẹ ronú sí o, ẹ ronú sí o. Ẹ̀yin lẹ̀ ń borílẹ̀-èdè yìí jẹ́ o. Lásìkò yìí, ẹ torílẹ̀-èdè yìí ṣe o. Ẹ proof ẹ pé ẹ̀yin máa tún ṣe, kẹ́ẹ̀dẹ̀ dúró, kẹ́ẹ̀dẹ̀ tún ṣe. Bẹ́ẹ̀ ṣe ń gbèrò pé ó tún ṣe, ọ̀run á ràn yín lọ́wọ́. Mọ̀ pé tí mo sọ yìí, ọ̀run ájó kàn yín, nítorí pé Bíbélì sọ nínú ìwé Daniel orí 10 ẹsẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kan mi, Ọlọ́run á jọ̀wọ́ yìí ó kàn yín. Ẹ wàá ronú padà pé, "Ah, ọmọ orílẹ̀-èdè yìí báyìí mi sọ̀rọ̀, èmi lágbájá sọ̀rọ̀, ọmọ mi, ìkọ́nà ọmọ mi ni. Fún ìdí èyí, èmi náà ṣe bàbá fún màá dẹ̀ make sure ẹ sọ rice dọ̀pọ̀, ẹ sọ ẹ̀wà dọ̀pọ̀, ẹ sọ gbogbo ẹ̀ dọ̀pọ̀, ẹ ṣàánú àwọn nǹkan ọ̀gbìn, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wà òkè, kọ́ máa wọ mọ́tò lówó kélé-kélé. Ẹ dá owó yẹn padà, ẹ dá owó epo padà, ẹ ṣàánú, ẹ dá padà, ẹ má jẹ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan." Bó ṣe ń lọ, bó ṣe ń lọ, yà á burst dànù, ó máa burst, ó ti ń burst. Ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, àwọn èèyàn fi ìnira gbégbé ayé. Ẹ ṣàánú. Ẹ lọ wo London, gbogbo àwọn ọmọ kún bẹ̀, wọn ò níṣẹ́. Wọn ní Amẹ́ríkà, wọn ò níṣẹ́, wọn ń sá káàkiri lórí orílẹ̀-èdè. Kò ń ṣe pé òun yẹn náà tú ẹlòmíì lára, ṣùgbọ́n nígbà tẹ́ pé orílẹ̀-èdè giant of Africa, ó worse jù bẹ́ẹ̀ lọ. Lórúkọ Jésù, ọgbọ́n, ìmọ̀ àti òye, mi ń gbàdúrà fún yín o. Mi ń dẹ̀ ní stop láti máa gbàdúrà fún yín. Ẹni tọ́lọ́run bá ti yàn kó wà mẹ́, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run á gbé wọ̀nyí, ẹ̀mí ìrònúpìwàdà Ọlọ́run á gbé wọ̀nyí. Ẹ ronú, ẹ̀ní gbẹ́kẹ̀lówó, ẹ gbà yìí lásìkò yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ mi, Prophet Michael Ọlọ́runbẹ, ìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ pé ó fẹ́ orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ mọ̀ pé yìí náà fẹ́, torí ẹ̀ lẹ ṣe wà lórí ipò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣe dáadáa, ẹ jẹ́ gbogbo nǹkan lọ́lẹ̀, ká bẹ̀rẹ̀ sí rójú rere yín. Ẹ̀yin náà rójú rere Ọlọ́run tọmọtọmọ, ẹ ó rójú rere Ọlọ́run. Ẹ má kàn ṣakọ èèyàn níyìn o. Ẹ kì í ṣayọ̀nù, ẹ dẹ̀ kì í ṣe ń jẹ́ èèyàn níyìn bíi tiwa náà. Ṣé ń gbọ́? So ẹ proof ẹ ipò Ọlọ́run ló yàn yín gẹ́gẹ́ bí èèyàn, kẹ́ ẹ wá wà èèyàn gidi fún wa, kẹ́ ẹ fi gidi sí èèyàn yẹn, ògo yín á dẹ̀ buyọ̀, ọ̀nà yín á là, ẹ ó dìde, ẹ ó dìde. Ẹ má jẹ́ kó jẹ́ pé tá a bá ṣe tán, ẹ máa kú òbẹ́ náà ni a máa àwọn wo téèyàn bá jẹ́rú èmi ó lè sọ bẹ́ẹ̀ o, tí mi ní kọ́ anything.
So fún díẹ̀ yìí, ẹ jẹ́ á pọ́n yín lé. Ọlọ́run á dẹ̀ pọ́n yín lé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Now, èmi prophet, program kan 41 days tọ́lọ́run gbé kalẹ̀ fún wa, orí òkè 41 days. Mo invite gbogbo ẹnikẹ́ni tó bá máa wá, aago 7 láàárọ̀ títí di aago bí aago 9:30. A máa fix ìjọ, gbogbo yín náà lẹ máa gbọ́ ní Akíọdé, ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé. Ibikíbi tó bá ti ń bọ̀, kò ní sí rárá. Òjòdú Bágà, bọ́lẹ̀ lákíọdé. Ẹ̀rí gbogbo ẹnikẹ́ni tẹ̀lé bá dẹ̀ fẹ́ lò àdúrà, ẹ pè mí, màá gbàdúrà fún yín, ẹ ó rògbòlò. Jésù Olúwa wa. Àmín.
Nọ́mbà wo ni àwọn èèyàn lè pè sí náà fẹ́?
Ẹ pè mí sí nọ́mbà yẹn, ṣé ẹ pè mí sí 0703603738757. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757, àti WhatsApp nọ́mbà mi 09135642057. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 09135642057. Nàìjíríà máa dára. Jésù Olúwa wa.
Àmín, àmín. Nàìjíríà máa dára. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu wòlíì yẹn. Ìjọba wa, ẹ̀yin náà ẹ̀jẹ̀ ronú sí ohun tí wòlíì sọ. Nàìjíríà dára, Nàìjíríà ilẹ̀ ọlọ́ra. Wọ́n ní ká má sì pé fún Nàìjíríà bá ti jẹ́ ká má sọ pé Nàìjíríà dára, ká má ní àkọlé dá mọ́ ní kíni kan. Nàìjíríà ó dára lágbára Ọlọ́run. Àtúndọ̀nà lásìkò yìí, àwa lá máa wá, ẹ̀yin lá máa bá, ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú, kìnìún kan ò ní sí wa. Ire kàǹkà lọ́ọ̀dẹ gbogbo wa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.